Top Yoruba monarch, the Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi, has passed on. Lamidi Olayiwola Atanda Adeyemi III was born on October 15, 1938, to the Adeyemi branch of Alowodu family. His father, Oba Adeyemi II, the former Alaafin of Oyo, who was deposed and sent into exile in the year 1954 for having sympathy for the National Council of Nigerian Citizens. Oba Lamidi Adeyemi had married two of his wives, Alhaja Olori Abibat Adeyemi, popularly known as Iyadodo, and Alhaja Olori Ramat Adedayo Adeyemi, known as Iya Ilekoto. He was the first Alaafin of Oyo to have married an Igbo woman or going outside the Yoruba land to get a wife. He was a boxer before ascending the throne of his fathers. He died in the late hours of Friday at the Afe Babalola University Teaching Hospital, Ado Ekiti, the capital of Ekiti State in southwest Nigeria. He is the longest reigning Alaafin ever. Having ruled for 52 years, the monarch has been sick and a plan had been made to fly him abroad before he passed on late Friday night. Alaafin married 13 wives, which includes Ayaba Ramat Adedayo Adeyemi, Ayaba Mujidat Adeyemi, Ayaba Rukayat Adeyemi, Ayaba Folashade Adeyemi, Ayaba Badirat Adeyemi, Ayaba Memunat Adeyemi, Ayaba Omobolanle Adeyemi, Ayaba Moji Adeyemi, Ayaba Anuoluwapo Adeyemi, and Ayaba Damilola Adeyemi. Alaafin of Oyo has at least 20 grown children. His older daughter, Princess Folashade Adeyemi, is a businesswoman and woman leader in Oyo State. She is the CEO of Arewa House of Culture, who is reported to be in her 40s or 50s. Ọ̀yọ́ ọmọ Aláàfin, Òjó pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, ó bọ́ lọ́wọ́ wípé kò gbowó, ó sì ń bá ìwọ̀fà wípé kò ju ẹrù sílẹ̀. Àṣé kó lè bá a dìjà, kó lè bá a di ápọn, kọ́mọ bá lè rí jẹ níbẹ̀. Ọ̀yọ́ ló gbin àgbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé, ẹlẹ́yìnkùlé kò gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tú dànù. Ọmọ ikú tíkú kò lè pa, ọmọ àrùn tárùn kò lè gbédè, ọmọ ọ̀fọ̀ tọ́fọ̀ kò lè ṣẹ. May your gentle soul rest in perfect peace, Alaafin. The management and staffs of Korede Films Production sympathize with the whole Oyo Empire, the whole Yoruba land, and the whole Oduduwa. Ẹni máa kú á dàgbà, ẹni máa kú á darúgbó, ọjọ́ gbogbo wa dalẹ́ o. Don't forget to follow our YouTube channel at Korede Films on YouTube.